Going to introduce Kuge Continue. I'm going to use this to cover it because it doesn't sound like that Kuge is from my hometown. Yeah. Omi, omi o, òye bọ̀rọ̀ fọyán mi má ṣeré. Omi. Omi, omi o, òye bọ̀rọ̀ fọyán mi má ṣeré. I see you. Ìyálóde, aya mi, ìyálóde, létí mi pè ìyálóde àtàròdàrò. Ó ìyálóde,